Ẹ káàbọ̀ sí Yaba tiwa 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 tiwa. Yaba tiwa lélẹ̀. Ah, mi ìran yín yẹn o. Ẹ káàbọ̀ sí Yaba tiwa jàre. Yaba tiwa tiwa. Wọ́n ti ń ṣe láyé bẹ́ẹ̀ náà ń ṣe lọ́run, bẹ́ẹ̀ náà ń ṣe lọ́run. Ẹ káàbọ̀ sí Yaba tiwa. Ibi tí wọ́n ti ń ta nǹkan pre-loved la máa ń pè nǹkan àtúntà. Nǹkan àtúntà. Bí pé èèyàn lọ sí Yaba, ó fẹ́ lọ ra aṣọ, ó fẹ́ lọ ra bàtà, báàgì, ìwé. Yeah. Àti jewelry lóríṣiríṣi. Ṣe rí nsìn. So ẹ káàbọ̀ sí Yaba títí wa o. Kẹ má lọ rò pé àwọn èèyàn kan wà tó yẹ pé wọ́n máa ń rò pé òyìnbó gbogbo nǹkan tó bá ti jẹ́ àlòkù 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 náà máa ń send sí, náà máa ń tà sí àwọn ìlú tiwa. Àwọn náà máa ń tún nǹkan wọn lò. Nǹkan tí mo ń try láti sọ nìyẹn. Wọ́n máa ń tún nǹkan wọn lò, wọ́n máa ń tún rà, wọ́n máa ń tún tà. Àwọn nǹkan míì tí ó wà ní bíbà yìí ní ọ̀pọ̀ ìgbà wọn ló jẹ́ wípé wọ́n máa ń donate ẹ̀ fún wọn ni. Àmọ́ àwọn míì wà níbẹ̀ tó jẹ́ wípé àwọn náà wọ́n ń sanwó fún un láti tún rà káwọn náà tún tà ni. Wọ́n máa ń sanwó fún un. Báwo náà ṣe máa ń sanwó fún un? Wọ́n máa ń sanwó fún un by kilo, by kilogram. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ ńsìn, tó bá jẹ́ pé wọ́n gbé nǹkan fún wọn wá ní àti ibì kan sìn, tí wọ́n bá ṣe gbé wọlé, wọ́n á rà á àbí wọ́n á wọ̀n. Tí wọ́n bá ti wọ̀n, ó ní iye tí wọ́n máa ń san per kilogram fún àwọn tí wọ́n ń rà ní àti ọwọ́ wọn. Ọ̀pọ̀ ìgbà míì wá wà tó jẹ́ wípé àwọn nǹkan àtúnlò yìí, àtúntà yìí tí àwọn èèyàn tí wọ́n ò fẹ́ mọ́, wọ́n ń lò àlòpaná. Àwọn tó dẹ̀ ń lò àlòpaná wà. Ṣé rí bákan náà ni gbogbo wa ṣe rí. Àtòyìnbó àti Yorùbá àtàláwọ̀ dúdú àtàláwọ̀ funfun bákan náà la ṣe rí. Aláwọn nǹkan tó jẹ́ pé wọn kì í lè sí èékánná lẹ́yìn nǹkan. Ṣé mọ̀ kán sọ wípé téèyàn bá ń jẹ̀kọ à ń dárí jewé. Ó wà nínú àwọn èèyàn wa náà tó jẹ́ pé alálòpá ni wọ́n. Ó dẹ̀ wà nínú àwọn èèyàn wa tó jẹ́ pé wọ́n máa ń tún nǹkan rà, wọ́n máa ń tún nǹkan tà. Àbí wọ́n máa ń tún nǹkan rà ní ọdọọdún, ọ̀rọ̀ọ̀rún, ẹ̀ẹ̀mejì lọ́dún, ẹ̀ẹ̀mẹ́ta lọ́dún, ẹ̀ẹ̀mejì nínú ọdún 10. A dẹ̀ láwọn nǹkan tó jẹ́ pé tí wọ́n bá ti lè ra chair tàbí table lẹ́ẹ̀kan láyé wọn báyìí, òun náà máa lò till the rest of their life. Ṣé you understand? So bákan náà ni gbogbo wa ṣe rí. Humanity ni ó yàtọ̀. Yeah, personality, sorry, personality oníkálukú ló yàtọ̀ síra wọn. Ẹ̀yin náà wò nísìnyí báyìí. Ṣòkòtò lọ́tọ̀, ẹ̀wù lọ́tọ̀, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, fìlà, bàtà, báàgì, aṣọ, òní ìsọ skirt ní láti bí báyìí báyìí. Blouse tí apá ẹ̀ kéré lélẹ̀, eléyìí tí ò lápá rárá rárá lélẹ̀. Tó bá fẹ́ ra aṣọ bí àwọn ẹ̀wù òtútù, òun ní eléyìí, coat, jacket àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní size by sizes. Wọ́n máa mú ní size báyìí pé large ní o, extra large o, small, medium. Àwọn nǹkan tí ó jẹ́ ṣòkòtò péńpé sí ní kàún lélẹ̀ báyìí sìn. A máa bọ́ sísọ àwọn ọmọ kékeré, ṣòkòtò, kí ló tún kù tí ẹ̀hẹ́n tó bá jẹ́ pé bíá bí àwọn bíá bí toys. Ẹ̀hẹ́n, nǹkan kan tó wá wà lára àwọn èèyàn wa pé àwọn èèyàn tó bá irú eléyìí sìn, trouser àgbàlagbà ni, bóyá ẹni yẹn ń sìn ó rí níbì kan sìn, ó like ẹ̀, ó mú. Bóyá torí price ẹ̀ náà ló mọ̀dí tó ṣe sọ̀lẹ̀, or kó jẹ́ pé nígbà míì wà tó jẹ́ wípé wọ́n kàn wò pé àwọn ò lè ra nǹkan yẹn mọ́, or price ẹ̀ pọ̀ ju tiwọn lọ, wọ́n máa drop ẹ̀ sí ibi bòmíì. So ìyẹn náà common. Àwọn nǹkan ìṣeré ọmọdé lóríṣiríṣiríṣiríṣiríṣi. Tí ẹ bá fẹ́ ra towel àtúnlò, wọ́n máa ń pè ní pre-loved items. Àwọn towel, àwọn nǹkan tó fi ń aṣọ bẹ́ẹ̀dì ní size by size, àwọn bíi apron àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, curtain.
Mo kàn ń jẹ́ kó, mo ń ṣe fídíò torí pé mo ń jẹ́ kó yé wa pé wọ́n ṣe ń ṣe láyé náà ń ṣe lọ́run. Ní inú ibi iṣẹ́ tí mo wà yìí, nínú company tí mo wà yìí, èèyàn tó ń ṣiṣẹ́ ń bẹ̀ kò ń ṣe 20. Wọ́n dẹ̀ ní oríṣiríṣi ṣọ́ọ̀bù káàkiri káàkiri. Wọ́n ní ní US, wọ́n ní ní Australia, wọ́n ní ní UK, wọ́n dẹ̀ ní ní, I think, bóyá US, Canada, UK, bóyá Australia or something like that. So ju gbogbo ẹ lọ, kò sí nǹkan tó wà nínú pé wọ́n ní bó ṣe bó ṣe mọ ẹlẹ́wà sàpọ́n ni. Àwọn kọ́tìnì lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan, àwọn pòpòkì téèyàn fi ń bora ní nígbà òtútù, àwọn nǹkan bíi tí wọ́n máa ń fi sọ́rùn, neck brace. Kò sí nǹkan tí kò sí, kò sí nǹkan tí ò sí. Àwọn kan jọlá wípé the only difference láàrin, I think the only difference is that pẹ̀lú bíbá ayé àti Yaba ni wípé inú ilé lẹ ti máa ṣe gbogbo, inú ilé lẹ máa ṣe gbogbo shopping yẹn. Unlike Yaba tó jẹ́ pé ìta ni most of it wà. Gbogbo bọ̀ bákan náà ni you actually get the same result, you understand? You actually get the same result. So kò sí nǹkan tó burú níbẹ̀. Ìdí tí àwọn ilé ìgbẹ́ ni tọkùnrin àti tobìnrin, aṣọ àwọn maternity, àwọn olóyún, aṣọ wọn lélẹ́yìí, ilé ìtọ̀ àwọn obìnrin nìyí.